Ọba Bàrígà sọ̀rọ̀. Èyí lohun ìyanu tó ṣẹlẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ tí mo ṣàbẹ̀wò sí Sunday Igbòho nìbàdàn. Yorùbá bọ̀, wọ́n ní ẹní bá gbúròó òbúrò lókèèrè yóò sọ pé tí ò bá tó erin yóò tó ẹfọ̀n, bẹ́ẹ̀ ibi ẹyẹ bà sí kò tó adìyẹ. Ọba Gbọ́láhàn Àkànbí Timson, Jagunmólú tìlú Bàrígà, ti sọ irú akọni àti akíkanjú ọkùnrin tí ìlú mọ̀ọ́ká jìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho jẹ́, látàrí ohun tí orí adé náà fojú ara rẹ̀ rí nígbà tó ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ olóyè Adéyẹmọ fún ìgbà àkọ́kọ́ nílùú Ìbàdàn. Ọba Gbọ́láhàn sọ̀rọ̀ pàtàkì ọ̀hún lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí ní gbọ̀ngàn ìgbàlejò ńlá kan tó wà lágbègbè Sọ́kà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ayẹyẹ ẹ̀yẹ ìkẹyìn tí Sunday Ìgbòho táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Ìgbòho Òòṣà ṣe fún màmá rẹ̀, olóògbé Sikirat Adétúnjì Adéyẹmọ, tí wọ́n sìnkú rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday tó ṣáájú, ìyẹn ọjọ́ 17 oṣù kejì yìí. Ọba náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ pé, ṣé ẹ rí ẹni tá ò bá súnmọ́, ká súnmọ́ àwọn tó mọ̀ ọ́n ká lè gbọ́ nípa ẹ̀. Kò dáa ká máa gbọ́ nípa èèyàn kan ká kàn máa kọ̀ǹdẹ́ẹ̀mù ẹ̀ nígbà téèyàn kò súnmọ́ téèyàn ò mọ̀ ọ́. Kémi tó súnmọ́ Ìgbòho, ohun tí mò ń gbọ́ nípa ẹ̀, nǹkan tó lè mìèyàn lọ́kàn ni pé áà, kí ló dé tó ń hùwà bẹ́ẹ̀? Ọba náà ní lọ́jọ́ kan òun wá síbàdàn láti wá rí Sunday Ìgbòho, nígbà tí wọ́n sì dé ilé rẹ̀ táwọn rí i fún ìgbà àkọ́kọ́ yàtọ̀ sí orí tẹlifíṣàn tí àwọn ti ń wò tẹ́lẹ̀. Kábíyèsí láwọn wò ó pé ṣé gbogbo kinní náà nìyí, torí àwọn rò pé èèyàn tó fìrìgbọ̀n kan ni yóò jẹ́ látàrí òkìkí rẹ̀ táwọn ń gbọ́. Ọba náà ní nígbà tóun jókòó kò tí ì tó 30 ìṣẹ́jú tí àwọn ìṣòro bíi méjì mẹ́ta kan fi wọlé sílùú Ìbàdàn yìí. Ó ní kọmíṣánná ọlọ́pàá wá bá Sunday nílé, ó ké gbàjarè fún un pé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sáwọn ọmọọṣẹ́ òun níbì kan, wọ́n ti mú DPO tẹ̀sán sílẹ̀ tí wọ́n sì ti mú àwọn ọlọ́pàá kan lóǹdè níbẹ̀. Ó fẹ́ kí Sunday Ìgbòho ṣèrànlọ́wọ́ fáwọn. Ó ní májàsọ́lá dẹ̀ jáde síta, ó ní kí kọmíṣánná má wọ́ọ̀rì, àwọn ń lọ síbẹ̀ nísìnyìí. Ló bá gbé mọ́tò kan jáde, ó sì mú ọmọ kan dání. Ẹnu yà mí pé ha, ẹni tó ń lọ jagun tó mú ẹnìkan péré dání, ṣé eléyìí ń lọ jagun báyìí? Ó ní kí n jọ̀ọ́, kí n dúró de òun, kí n fún òun níṣẹ́jú díẹ̀, òun máa dé láìpẹ́. Ló bá lọ. Ọba náà ní ẹnu ya òun pé Sunday Ìgbòho kò dìde wọlé lọ dira ogun, kò sì mọ bí ogun tóun lọ kojú ṣe máa rí, àfi nígbà tó máa dé, gbogbo àwọn tí wọ́n ti fi sígbèkùn ó tú wọn sílẹ̀, ó kó wọn dé, ó kó àwọn ọlọ́pàá dé pẹ̀lú àwọn ìbọn tí wọ́n ti gbà lọ́wọ́ wọn. Wọ́n ti bọ́ ṣòkòtò nídìí DPO, àwọn tó dá wàhálà yìí sílẹ̀. Sunday kó wọn fún kọmíṣánná, ó ní kó máa kó wọn lọ. Ọba Gbọ́láhàn tún sọ pé òun béèrè pé tí Sunday bá ṣe irú iṣẹ́ ńlá báyìí, èèló ló máa ń gbà? Àwọn tó mọ̀ ọ́ sì sọ fóun pé kì í gba owó kankan, èyí sì ya òun lẹ́nu gidigidi. Ó ní ọkùnrin takuntakun tó tó gbangba ìsùn lọ́yẹ́ ní Ìgbòho Òòṣà, ẹni tí gbogbo orí adé sì gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún ni, nítorí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe gidi. Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ ọ̀hún fúnra rẹ̀.
Yorùbá nation, no going back. Èyí kì í ṣe ọjọ́ òru àìròyìn rẹpẹtẹ. Ṣe rí ẹni tá a bá súnmọ́, ẹni tá a bá súnmọ́, ká súnmọ́ àwọn tó bá súnmọ́ ká lè gbọ́ nípa ẹ̀. Kò dáa ká máa gbọ́ pa èèyàn kan ká kàn máa kọ̀ndẹ́mù ẹ̀ nígbà tí èèyàn ò súnmọ́ tó mọ́. Tẹ́mi tó súnmọ́ Ìgbòho, ìdí mò ń gbọ́ nípa ẹ̀, nǹkan tó lè mìíràn lọ́kàn ni pé kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?
Lọ́jọ́ náà mo wá Ìbàdàn, mo wá rí i torí tiẹ̀ gan mo ṣe wá Ìbàdàn. Bọ̀ kí n tó dọ́dọ̀ ẹ̀, mo ti gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí mo wá délé ẹ̀, hòtẹ́ẹ̀lì kẹ̀ báwo ṣé má bọ́ ilé jáde àbúyá ọ̀yá mi. Wọ́n mú mi délé, àwọn pè mí lọ́tẹ̀ẹ̀lì, adélé ẹ̀. Nígbà tí mo dé, torí lẹ́yìn tí mo ní tẹlifíṣàn àbí nítorí mi ò rí rí, mo wá rí pé ṣé gbogbo kinní náà nì. Ìgbòho, ṣé gbogbo Ìgbòho tí mò ń gbọ́, mo rò pé tí n bá máa rí àbí tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ní láti lórí ṣíà. Àṣé bíi tiwa báyìí náà ni. Nígbà tí mo jókòó, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe púpọ̀ láti fi irú ẹni tó jẹ́ hàn mí. Ẹ̀ẹ̀kan ṣó yẹn ni mo mí ìtìyàwó torí mo fẹ́ mẹ́ni tó mọ̀, mo fẹ́ rí. Nígbà tí mo mí ìtẹ̀ tí mo ń sọ yìí, àti ìjókòó 30 minutes, àwọn òṣòro bíi méjì mẹ́ta kan wọlé sílùú Ìbàdàn yìí. Kọmíṣánná dẹ̀ wá bá ń lé gbà wá Sunday, báyìí báyìí ló ṣẹlẹ̀ níbi báyìí báyìí sínsìnyí níbi omi wọ́n ti múlẹ̀ ẹ àwọn ọlọ́pàá tó bá lọ wọ́n ti gba gbogbo wọn wọn. Mo ní pé májà sọ ládẹ́ẹ̀dì ó ní kí kọmíṣánná máa ò lè àdébẹ̀ sí ó dẹ̀ gbé mọ́tò síta, ó mọ ọmọ kan dání, ẹni ló lọ jagun rèé, ọmọ kan ló mú dání. Ṣé lèyí lọ jagun báyìí? Ó ní kí n jọ kí n dúró dè òun, ó ní kí n jọ kí n fún un ní ìṣẹ́jú mélòó kan wọn adé ń sìn. Ló ń lọ bá pàdé lòun kò mọ̀, kò dé dìde wọlé lọ tó nǹkan kan mọ́ra pé wọn lójú ogun yá. Níbi tí wọ́n ti wá bá sọ̀rọ̀ yìí ló lọ gbà wọ mọ́tò, ọmọ kan ṣo ló mú dání. Nígbà tó máa dé, gbogbo àwọn tí wọ́n ti fi sígbèkùn ó tún wọn lé okú wọn dé, ó kó àwọn ọlọ́pàá dé. Àwọn tó kù tó jáwọn tó ń gbé tó dá wàhálà ilẹ̀ wọ́n kó wọn lọ. Níbo ti bọ́ ṣòkòtò ń jẹ ẹ̀, wọ́n ti bọ́ ṣòkòtò ní DDPO. Tọ́gbẹ́ni bá ṣe irúṣẹ́ yìí ló máa ń gbà kọ́ bọ̀ wọ́n ní kò mú owó. Àkànlọ́jà dún iná ni kọmíṣánná yóò lówó sọ fún kọmíṣánná tí wọ́n bá gba ìbọn patrol lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, iṣẹ́ ìdí tán. Tí kọmíṣánná yẹn bá sọ̀rọ̀ ojú ọ̀ṣà tó ń bọ́ tó léwọ̀, tí kọmíṣánná yẹn bá sọ Ìgbòho tó ṣà tó wá ń bọ́ ṣó léwọ̀. Ó gbà lẹ́jọ́ yẹn àti ìlò wákàtí kan, kọmíṣánná ó dẹ̀ ń sọ fún àwọn ìlú tó ń bára wọn jà tó di tọlọ́pàá tó ń gbà wọ́n lẹ́yìn tí kọmíṣánná jọ kó tú wọn lẹ̀ tí nígbà tí wọ́n sọ nìkan kó fún wọn lẹ̀, kó fún wọn béèrè wọn. Ẹ wo bí ó ṣe balance ogun yẹn jíjà. Wọ́n jọ sọ̀rọ̀ àwọn ẹjọ́ ẹ̀ àwọn ọdún àwọn ṣe ìyẹn kọmíṣánná kó lọ fáwọn èèyàn tiẹ̀ lọ. Kò pẹ́ náà bí wákàtí kan sí kejì, ó ní kájọ kí n tún jọ òun bọ̀, òun fẹ́ sáré dé ibi kan kankan ṣẹlẹ̀ ń bẹ̀ sí, òun gbọ́dọ̀ débẹ̀. Kí ló wá síbi mi lé ní ní tá a máa fò ní ṣe lélẹ̀? Ó dáa, màá dúró gbogbo ìgbà tó bá wọn ẹ̀kọ́ dé. Ó ní àbúrò tètè dé, máa padà sí hòtẹ́ẹ̀lì mi. Ó ní kí n máa bọ̀. Àjọ gòkè àwọ̀ yàrá mi ní fẹ́ sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú yàrá yẹn fún yín, àbí kí n sọ? Kò ṣeé sọ. Mo lè sọ fún yín pé mo jẹyán, mo fẹ̀fọ́ jẹ, mo fẹ́ já kíkà sí, mo mu wáìnì, ẹ mi mọ tó kù lẹ́yìn.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.